The floor and I'll begin to invite people up. So for now, please pardon me. Let's hold up on our request. In the meantime, okay, thank you, brother. Help me to share this live stream. I mean, it's a lot. It's a lot to say about this man in the last 2 years. It's a lot. Please, moderators, don't be careful with the way you block. You can mute, but please don't block. But when the person's comments is becoming too derogatory or too antagonistic, then you have the permission to block. Thank you, Ìyá mi ọmọ Àtìbà tèmi nìkan. Thank you so much for sharing, and thank you for as many people who are sharing. What we have to talk about Baba Mohbad is what he has done since Mohbad passed away till today. So it's not just what he said today for anybody asking question. We are appraising Joseph Aloba and we are asking him why. Why have you done what you have done? Why? Why? I salute you, Chairman 100. I salute you, sir. So it's going to be raw, objective, unedited. I am not going to stop anybody from airing their opinion. You know me for that. You want to air your opinion, say it the way it is. Either negative or positive, say it the way it is. But please be careful with cursing. Èpè là nígbà tó ti yé yín. Tẹ́ bá dẹ̀ máa ṣépè, direct your èpè to those who have obstructed justice. I will permit that one. To those who have obstructed justice, to those who have protected those in the house. Yes, you can say whatever you want. Then you are permitted. But for true justice seekers, please sheath your sword. Let me just hold on until we get up to, let's say, 100, then I'll start the show. Please help me to share. Invite. What you got is not what I got. You know, it depends from which angle you are looking at it. But what did you get? Or what did we get? Let me put us all together. So as you can see on the screen, we are asking Joseph Aloba one question. Why? Why? You may be wondering, why did I use this picture? I had to connect today's live stream to how Joseph Aloba appeared 2 years ago. And for everyone who have followed this journey, you will agree with me that this was how Joseph Aloba appeared to the public 2 years ago. So we are asking him why? What changed? Kí ló ṣẹlẹ̀? And we have every right to ask. We have every right to ask. For everyone who have put in time, money, energy, data, inconvenience, you have every reason to ask. Why? Your why could be different from my own why. Why are you blocking access for the people in the house to get sued? Why? Why are you pursuing the case of bullying, contrary to finding out those who kpied Mohbad? Why? Why are you vigorously pursuing the case of DNA, leaving out those who took Mohbad's life? Why? Because when the public came on board, we didn't come on board for DNA. We came on board to ask questions and to bring the killers of Mohbad to book. We are asking why, Joseph Aloba. Why did you act the way you did from the get-go? You know those who kpied your son. You know. You have lied on so many occasions, Joseph Aloba. Mélòó la fẹ́ kà? You lied about the date Mohbad died. You lied about granting Punch newspaper interview on Naira Marley bullied Mohbad. You lied. You actually granted that interview. You lied about your willingness to sign the class action raised by the critical thinkers.
If they can remove the president and the governor and any other high-ranking government official from the class action. You lied because you know why? When Supreme did the same in 2023 and put only Wunmi, you didn't sign. Why? Kí ló dé, kí ló ṣẹlẹ̀? Ah, Adenike, I cite you 100%. I cite you, sister. Mo ṣì ń dúpẹ́ o, mo ṣì ń dúpẹ́. I cite you. Commenters, please help me with your own why in the comment section. Kí n máa kà á jáde. Please help me with your why. Mo wà okay pa sister mi 100%. Mo wà okay, mo wà okay gan, ẹ ṣé gan. Mo ṣì ń dúpẹ́, mo ṣì ń dúpẹ́. Please, commenters, on a more serious note, help me with your own why. The question you want to ask Joseph Aloba. Why did you stop litigation or petition against Wunmi? Joseph Aloba, why? We are asking because we donated money for you. The only reason why we gather every day is to get justice for your son, not for you. You are not the one that died. Why did you leave Berekete, Baba Mohbad? Why did you not petition Wunmi? We will continue to ask you because for 2 years, there is something not right. It's not adding up. Ẹ dẹ̀ lè ní ká sọ díẹ̀ ká gbẹ́nu dákẹ́, a lè dákẹ́. Good question, very sure lady. Why did you not sue Iya Mohbad after accusing you? Pé Jossy ló ní kán lọ gún ẹ pa. Why? À ń bèrè question ni o. Why did you leave QH Radio? Why did you not arrest Adura? Why is Adura's petition not activated by you? The autopsy you did, ibo lẹ ti ṣe, why can you not provide at least the address or the location of where you did your own pathology? So many questions. You have always come against Yomi Fabiyi at every step of the way. Why? Yomi is not looking for justice for his son now. It's for your own son. But along every step of the way tí Yomi ń ṣe, you have always obstructed it. You never supported Supreme Iron Lady. Why, Joseph Aloba? Question la béèrè o. Question la béèrè. But you want public donation, but you don't want public scrutiny. Thank you, my sister Tempra. Why did you not sue those that embalm Mohbad? Tẹ́ ẹ̀ bá mọ̀ sí. Hey, God, God, God. Ah, Joseph Aloba. You really played us. Why will you not sue the person that embalmed your son? Why? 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 So many questions. The CCTV, ta ló block ẹ̀? Láàrin ìwọ àti Múyìwá. Because Múyìwá speaks for you. Why did you stop the CCTV coming to light? Who blocked access to the CCTV? Joseph Aloba, why? Ẹ mọ̀ tẹ́ ẹ ṣe now. Thank you, Triple K. Why did you not petition or sue Adura and Wunmi? Because they were in the house with the other people in the house. You see, we are all saying the same thing from the public. Ah, the Jayopa. Why? So many whys. Why did you lie and you never mentioned that Blessing called you until your cousin came out? You never mentioned Blessing from day one until ìjọ́ yẹn tí bọ̀dá Dayọ̀ jáde, ó kàn ìyẹn ó kàn jábọ́ lẹ́nu ẹni. In fact, that man said it as if you had told us already. He didn't know that we are hearing the news for the first time. Why? Why did you hide Blessing's name that she called you? And even when we try to even find out the date Blessing called you, you are not even sincere with the date and time. Why, Joseph Aloba? Tí irọ́ bá lọ lógún ọdún, ìjọ́ kan lóòótọ́ ọ̀rọ̀ máa bá. Ẹ ti wá tẹ́ káàkiri. Ẹ̀yin tí ayé ń ṣàánú, you that the world was pitying 2 years ago. Now the same people are castigating you because ẹ ṣòótọ́, ẹ fi òótọ́ ṣe. GoFundMe, Access Bank, Wema Bank. Why is there no accountability of public funds, Joseph Aloba? Allegedly, ni o, we heard that you have bought landed properties and we heard that you are building a hotel or whatever. Allegedly, we can't confirm it.
So the public donation of which you have not been able to give any tangible accountability, you and Muyiwa, the question is why? You are so unstable in your actions. But you know what you are doing. Arifa's voice note is there. Wọ́n rò pé mi ò mọ nǹkan tí mò ń ṣe. You said it. You know what you are doing. You 100% know what you are doing, Joseph Aloba. Oh my God. Ah! Bàbá ní ká sọ̀rọ̀ yín ọdún kan ìní àti ìsọtán. Why did you lie about the 11th? Even when you knew that, okay, it's not even possible. You knew from the day one that he died on the 11th. Ó mọ̀ torí ìwọ náà sọ wípé ó ti wú, ẹ ló ti wú, ó ti rùn. So you knew he didn't die on the 12th. You knew. And you still went to Berekete and you were correcting Iya Mohbad that Iya Mohbad got the date wrong. That the date is not 11th, that it is 12th. Mr. Joseph Aloba, why? Why now? Why? Ah, my God. Hey. You have still not disclosed the lab that you conducted your autopsy. I said it. Why? Why is the address so difficult for you to mention? When the government did their own autopsy, you were among those that said Ibo ni wọ́n ti ṣe, and the government said NMS lab. Which lab did you conduct your own private autopsy? Which lab did you conduct your own toxicology? Joseph Aloba, why? How much did you spend for the toxicology? Because the public donated. It's not your money. Why have you not spoken about the bloody duvet that you saw when you went there up to today? Why have you not told the police that you saw evidence of a bloody duvet? Why did you not tell your lawyer to present that at the coroner? Why? Ah, Adébáyọ̀ Sunday a lè sọ tán. Ah, my God. Joseph Aloba, when you got to the police station, why did you not tell them that you saw blood in your son's room? Why did you not tell them that you are suspecting that your son was murdered? Please help me to power tap. I beg you people. I take God beg you now. I beg. I beg. Because as a host, I cannot be tapping. I think that's one of the TikTok rules. I beg. I take God beg you now. We are over 200. Even if one person can tap 100, we go, this life go dey strong. I thank you. I appreciate those who have sent me gifts and hearts. Is it heart me they call it? To stabilize the stream. I really appreciate you all, honestly. Ẹ ṣé, ẹ ṣé. Joseph Aloba, this night is going to be raw, unedited, unscripted. Any panelist that comes up, I am not going to stop you from talking. No, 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 no. You know I won't do that. I won't do that. No, I won't do that. I won't do that. I won't do that. When you went to the police station, did you tell them that you saw a bloody duvet? Ah! Joseph Aloba, you defended Zomo with so much tenacity. Why? Ṣé ẹ sọ wípé Zomo ò sí ńbẹ̀ lóòótọ́ ni? Kí ló fi dá yín lójú? Why did you not defend Prime Boy like that or any other person? Even though we cannot even guarantee that those ones who are innocent, just that they are not in Lekki. But why did you defend Zomo with such tenacity that you had to come out on Bukky Jesse's platform, lóru, to defend Zomo? Ó lágbára o. My people, let me start by saying some of us have already tagged Joseph Aloba as the main obstructor of justice. And we've been saying that in the last 1 year. And I was able to make that assertion today on Super Vibes platform. And Shodamite was there. Not too long thereafter, Baba were told that he was on a live stream.
Mélòó la fẹ́ sọ, ibo la ti fẹ́ bẹ̀rẹ̀, Joseph Aloba? You are the main obstructor. It is so clear to everybody now that Joseph Aloba is the main obstructor of justice. You are the main obstructor. We have several points to back it up. You are the main obstructor of justice. Because one of the ways to get justice for your son is to arrest everybody in that house and the guys in the car. Starting point. But we'll block it. Joseph Aloba, I know you are here with a fake account. I know your supporters are here, so they will tell you. If you say you are fighting to get justice for Mohbad, which we know you are not, one of the ways to prove that to the public that have defended you from day one is to arrest everybody in that house, including those in the car. But ẹ block ẹ. Eh! Ah! Joseph Aloba, ẹ block ẹ. You remember what you said in the voice with Arifa now? Àwọn kan wá sọ wípé wọ́n fẹ́ kọ petition on my behalf. Me, I will not sign it. Máa bójú wọn jẹ́. Ó bójú wọn jẹ́ lóòótọ́. And what is the petition about? The petition was to sue Wunmi so that at least we can move closer to the truth. Torí kò sọ̀rọ̀. Ṣèbí tó bá déwájú adájọ́, á ṣá sọ̀rọ̀. You blocked it. You blocked it. Ah! Joseph Aloba, why? Joseph Aloba, why? For 2 years, Darosha that embalmed Mohbad, nothing could be done to Darosha. Darosha said at the coroner that you are the one that gave the go-ahead for the embalmment. Ẹ máa jiyàn ẹ. Ẹ jiyàn ẹ, Joseph Aloba. Even Mohbad's lawyer said, when he turned to you and said, "Baba, kí ni ká ṣe?" You said, "A máa sin lẹ́sẹ̀kẹsẹ̀." Ah, my God. Ah. You are pursuing DNA with so much energy. Why don't you use the same energy to get the killers of your son, to get them to book? Why don't you use the same energy that you are using to push DNA, DNA yẹn, DNA yẹn? DNA kọ́ ló pa Mohbad, Joseph Aloba. DNA kọ́ ló pa Mohbad, Joseph Aloba. Auntie Aniki, 100. Steve, I salute you. Firefox, I see you all. I see you all. Thank you so much at such short notice. 257, mo dúpẹ́. I see you all. Ẹ ṣé, ẹ ṣé. I'm not taking you all for granted. I appreciate you all. I appreciate you all. I will soon open the platform. Ẹ má worry. Joseph Aloba, the same energy that you are using to push DNA, we do not see that same energy against those in the house. A rí energy yẹn rárá. What are you hiding? Why are you preventing these people to be brought to book? I mean, it's a question we are yet to get the answer because you are the father of the victim. Iya Mohbad has told us her position from day one. There is a video of Iya Mohbad pẹ̀lú Ọ̀túnba tó légbò lẹ́sẹ̀ yẹn ni o, tó ń sọ wípé, "I don't want autopsy. I don't want autopsy. They should just kọ́kàn lọ sí ọmọ yẹn." She has given her position. You can imagine the mother of the victim saying she doesn't want autopsy. What kind of a family is this, torí Ọlọ́run? Okay, ká tiẹ̀ dá sí ìyá Mohbad lára ẹni ìtàn òun rẹ́rìn. Okay, ká dá sí ìyá Mohbad lára pé at least òun ti gbè sẹ́yìn Wùnmí. Wùnmí, ẹ̀mí ò tí ì dà ẹ́ o, àti mọ ibi tí ìyá Mohbad fì sí. According to Fọláṣadé, ìyá Mohbad na he even wash the clothes wey get blood. So let's even say ìyá Mohbad has pitched her tent. How about you, Joseph Aloba, that painted the picture that you want justice? Why have you not activated the move for those in the house to be arrested?
Question la béèrè o, because for 2 years we are asking you questions. This picture is to connect you to when the public came into this movement. Most of us were already crying out for justice for Mohbad before you, Joseph Aloba, joined us. You joined us later. You were not crying for justice from day one because you had already buried him. So let's establish that, Joseph Aloba. You had already buried Mohbad. I appreciate you, Olukemi. Thank you so much, everybody, for your gifts. God bless you all. Ẹ ṣé. No, Joseph Aloba, like I said, this night's stream, this evening stream is unscripted, unedited, not Arabu, not propaganda. We are going to say it the way it is. Ṣé kò sí ọmọ ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ ni? Ẹ jẹ́ ká sọ now. Joseph Aloba, why did you bury him in less than 12 hours after seeing blood in his room? Why? I don't know. It's a question we are all asking. Lady Ashabi, I cite you, ma. Why? You saw blood, but you still said, "A máa sin lẹ́sẹ̀kẹsẹ̀." Ah! Olúwa o. Ẹ̀yin abiyamọ, ẹ gbà mí. Abiyamọ ọkùnrin, abiyamọ obìnrin, may we not lose our children. But for a man who claims to be, ah, Jesus, for a man who claims to be on a journey for justice, will such a person bury the child? Maybe I'm the one mixing it up. Oyinkan, explain it to me. I'm not getting it. You buried him, you cemented it with concrete. They can even put a story building on the slab. Aloba, why? You didn't ask for justice. It is the public that said no. Bí wọ́n ṣe kọ́run ọmọ yẹn. No, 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 no. Ẹ lọ hu. It was not you. It was later you joined us. Ta ló mọ̀ ìyá ẹ rí? We didn't know you. Joseph Aloba, you never asked for justice from day one. I'm a sọ bó ṣe rí. That was why I used this your picture so that I can connect you to September 2023. It was the public that said, well, they cannot break somebody's neck. They broke Mohbad's neck, they broke his legs because it was too tall for the coffin. So for him to fit in, they had to break his neck and they broke his legs. So Joseph Aloba, if indeed you are seeking justice for Mohbad, you should not have buried him. You should not have buried him. Yes, you're correct, my sister. The public is part to blame, and I'm part of that public. We allowed emotions and empathy to overrule better judgment. Ah, mà ṣe o. If only we can wind the hand of the clock back. If only it's possible. Ká yí ọwọ́ aago padà sẹ́yìn. We will do better. If only, and I'm sure more than 200 people here today will agree with me that Crunch Queen, ṣé a lè yí aago yìí padà ṣá? Ah! Ó dùn mí o. Ah! Ó dùn mí, ó dùn mí, ó dùn mí. If you say you really want justice, at the dawn of September 13, before they buried that boy, you could have gone to Ikorodu police station. Yes, he died in Lekki. Olórí bẹ́ẹ̀ ni. Ṣá lè yí aago up? Can we turn back the clock, my people? At the dawn of that September 13, before they even put Mohbad down into the ground, if Joseph Aloba is indeed after justice, he will have gone to the nearest police station in Ikorodu. Right or wrong, commenters. Abi, am I the one talking out of, I don't know, out of rationality? Please, commenters, help me before I bring people up. You still had time to go to Ikorodu police station to say, "Oh boy, gbogbo yín lẹ mọ̀ Mohbad now." Wọ́n ní àmọ́ tó wá kọrin lánàá, wọ́n ní bẹ́ẹ̀ ni, ah, Mohbad kẹ̀. He came to sing on Saturday, wọ́n ní Sunday, yes. He's the one that went. He could have gone to a police station in Ikorodu to say, "Yesterday I was at Lekki and I was told that Mohbad is dead."
Dead.
Ah, African TV, ta ló African TV sókè? Ah,
They never na only that one be 20 years.
I will drop African TV now. I will bring you back later, sir.
Ayọ̀ àbí ọpẹ́ kí ló.
I will bring you back later, sir. African TV, trust me. I'll bring you back later, sir. Let me just wrap up my opening statement. My apologies, brother. I will bring you back up, sir. I will bring you back up. Yes, we didn't know he lied to us now. We didn't. How will we know he lied to us? We are not witches now, and we don't practice wizardry. Yes. It was later on we realized that he has been lying to the public. We didn't know. We didn't know. Àwọn tó mọ̀ pé ó ń parọ́ fún wa làwọn tó wà nínú ilé yẹn. Let me say it in English. Somebody put a comment and said, Joseph Aloba had lied to us from the beginning. Yes, but we the public, we didn't know he was lying. We the public did not know Joseph Aloba was lying. Those who knew he was scamming the public were those in the house. Àwọn ló mọ̀ wípé irọ́ ni bàbá ń pa fún wa. Ìyá Mohbad mọ̀ pé irọ́ ló ń pa fún wa. But bàtà síbẹ̀, the public is not there. So it is what Aloba tells us we are going to believe. So you cannot blame us too much for believing what he said. It was later on when we began to analyze the scenario vis-a-vis what Aloba is saying. We are not saying, wait a minute. Àwa kan nìyẹn o, kì í ṣe gbogbo wa o. Not everybody o. Only a few. Analyzing as we are going along. November, December, January, February. People were, àwọn kan ti sọjí looking at somebody like Supreme. Supreme tètè wake up. Supreme ti mọ̀ dáadáa. Supreme Susie and those that were in the same WhatsApp group with them, they've seen Aloba for who he is. But we did not know. And they didn't tell us. They kept the information to themselves. Those in the house knew Aloba was lying to us, but àwa ò mọ̀. Joseph Aloba, why did you not go to the nearest police station in Ikorodu to report that Mohbad was murdered? No, you did not do that. From what we heard, you even prayed for Wunmi that morning in Ikorodu. You prayed for her. Hey, God. My people, abi you didn't hear what I said, ni? I was not there. Oh. Let me put allegedly that Joseph Aloba prayed for Wunmi. Please, can anybody confirm what I just said? That Joseph Aloba prayed for Wunmi on the day Mohbad was to be buried, September 13 in Ikorodu. Ha! Joseph Aloba. Please, if you can confirm that, just give me a yes. That Joseph Aloba prayed for Wunmi. Ah. Hey. All right. Send your request. Send your request. I'm going to allow up to 5 minutes for everybody. Pour your mind. Stay on the subject matter. Any why that you can remember, just say it. Please send your request. Send your request. Send your request. There's a lot. There's a lot. You sponsored fracas. You encouraged fracas. Why? You sponsored fracas. You encouraged fracas. Why? And the same people now you are apologizing to. The people who have sold Arabu. Please, whenever you are coming up, ẹ bá mi mute. Chairman, how you doing, sir? I appreciate àwọn èèyàn mi náà ni, you are all my people. So, tẹ́ bá ti ń gòkè ẹ̀, thank you, ẹ̀rí. Màámi ọmọ ológo ti ká scope. Wọ́n wọlé báyìí, wọ́n ṣá sí mute ni. Ẹ ṣé màámi. Please, as you are coming in, please just mute. I'm going to allow you 5 minutes. I'm not going to stop anyone. I'm not going to stop anyone. So many questions.
Can you give us update on Aloba and Shodamite today for those of us that are not in the show? I heard that Shodamite is here now.
Wonjola sister mi, how you doing, ma? Sherry. I don't want to dabble into Shodamite and Aloba because Shodamite is still defending Aloba, and I'm not going to rally around anybody defending Aloba at this point. She knows why she's defending him. They know themselves. They work together. She's a backup singer for Aloba. She knows so much and she tells us so little. So my brother, pardon me. I'm not going to dabble into Shodamite and Aloba.
Joseph Aloba, 2 years, questions, questions, questions. You are the real obstructor of justice for your son. And evidence yapa. Evidence yapa. You are the real obstructor. Moderators, please do your job. If anybody is behaving irresponsibly in the comment section, please excuse them. They don't have to be here. It's not by force. If you know you cannot maintain your cool when you come in here, if you are from Team Wunmi or Team Baba Mohbad, and you cannot maintain yourself, you don't have to be here. That's the truth. You can be screen recording and be shaping for yourself, as you always do. You don't have to be here. But if you want to be here and you want to send your request, I will accommodate you. I can accommodate you. So please, commenter moderators, I've seen to thank Kobe wo Kobe Oshejari. Kobe tó tiẹ̀ gbọ́ pa. Baby Riano is still very nice. All right, let me open the floor. Send your request. African TV was here before everyone. African TV, you have 5 minutes. Say it the way you want to say it. You're welcome.
Thank you, Crunchy Queen. I greet everybody listening. I greet our chairman and those up here right now. Today is a very special day. It's a very special day because this morning, or was it this evening, I was on Aduke's show, and I said to Aduke that the only way this man would move forward is if he came out and pleaded with everybody that he has offended. But I made a condition: if he knelt down to beg to everybody that he has offended, that the spirit of Mohbad will come back and fight for him. I want to pretend that somehow he was listening or his spirit was connected. He came out and he begged for forgiveness. My mind, my heart is melted to see a man that could have been helped properly, single-handedly destroy all the angels that God sent to him. My forgiving spirit says, yeah, forgive him. But when I listen to your rhetorics about all the damages, I'm saying to myself, has he really repented or he came out to do damage control, knowing that everybody now has seen his true colors? He see, actually, I don't know if I heard him correctly at one point saying every fucking person calling him. There was a fucking language out of his mouth. I don't know if I heard correctly, but I'm still analyzing that. Now, I look at the video and I listen to him and I say to myself, if you have a forgiving heart, forgive him. But there is a red flag warning not to make the same mistake. Anybody that wants to help has learned and now understand the personality of Joseph Oluwabamiwo, whatever that middle name is, Aloba. So, if you have a relationship with a woman or a man, you don't just break up and say it's over. Yes, there'll be misunderstandings, there'll be miscommunication, and there'll be arguments, and in some cases fights, and you always end up forgiving each other. And that's how the marriage, Yoruba say, "Eyín àtahọ́n máa ń jà." So, no, it's money. Téyín àtahọ́n bá jà, wọn ò lè túká. So my parable is in reference to justice for Mohbad. If you know you're looking for justice for Mohbad and justice for Nigeria by extension, and justice for Africa and the world, then learn from the characteristics of Joseph Aloba.
Come to understand his personality. Look, he's come publicly to apologize, and all you can do is forgive. But the fact that I forgive does not mean I will lay myself down to be betrayed again. So now I've heard critical thinkers or stinkers saying they will continue to donate. Nobody ever told you not to do what you like with your money. If you like, throw it in the lagoon. It's up to you. And the campaign is not really about money, money, money. It's about justice. It's about the movement. If you give somebody money to do something and they don't do it, you have to take whatever recourse. And you have to also learn that this person is not trustworthy with money. Now, from me to the world, yeah, his apologies are accepted, but am I going to work with him? Am I going to recommend people to work with him? No. I'm going to say to Joseph Aloba, sit home, be a person, be a human being, be a grieving father, and allow people to fight for you. You have come out, disgraced the grieving experience, disgraced the legacy of your son, betrayed Owabiamos. I don't think you should be expecting even an ant to lift a finger to help you. But you will be a graceful and a gracious man if you know your place as a father and a grieving family, and you sit, go to court if you want to, because you're not the lawyer. They're not calling you on the stand. So all this showmanship, going to the court, saying you want to look, Berekete can do a live stream with you in your bedroom by Zoom, by any format. So don't come and say you need money to go to Berekete. And it's even a disgrace when millions have been donated to you for you to come out and say you don't have money to go to Berekete. Joseph Omo Aloba, please know your place.
Ẹ máa bá mi fi Y sí African TV. Ẹ máa bá mi fi Y sí. Ẹ jọ̀ọ́. Find a way to slot in Y. Everybody, please, panelists, as you're coming up, find a way to slot in Y into your narration. Ẹ jọ̀ọ́, sir, please.
Thank you. Yeah. So for me, at this stage, my soft heart says, àti gbọ́ yín o, bẹ́ẹ̀ ẹ lọ jókòó sílé, ẹ mọ ààyè yín bíi grieving father, kẹ́ jẹ́ kàn wọ́n tó ń jà kán jà kán jà fún ọmọ yín, ẹ dẹ́ gbọ́ àbọ̀ wọn, ẹ máa gbọ́ èsì. If you know your age and you know your culture and you are honest grieving father, Joseph Aloba, why are you still coming out soliciting, saying you don't have money to go to Berekete? Ibo ni Abuja sí Èkó lórí 39 million, $26,000. So don't make any more foolishness of yourself. I would respect you more if you sit in your place. Shebi you have critical thinkers. If they want to work with you, let them do their job. And any other management team and all the other teams that you have formed and all the unregistered foundations that you have formed, let them do their job. Jọ̀ọ́ nítorí Ọlọ́run. My heart bleeds for you. Ngbà míì mo máa ń sunkún pé kí ló ń ṣe ẹ́? Why are you doing these things? And stop surrounding yourself with children. Stop surrounding yourself with people the age of Mohbad. Look for matured, experienced people. Àwọn tó ti rìn, tó mọ ayé, kán fún ẹ lá advice torí so far up to date you've really not sat down and reasoned what you're doing to your son. So please, to the world, to the world,
Thank you, African TV.
continue Continue to fight for Mohbad, but stay away from Joseph Aloba. He is not the focus.
Thank you, sir.
Ó wá ṣe no last thing tí mo fẹ́ sọ lórí nísìn, ẹ má bínú. You see, àwọn tó ń pe máyì ní Maradona, they were not wrong. Ó ti rí pé
Èmi ni mo fún un Grandmaster Maradona ni mo fún un.
Thank you.
African TV.
Ó ti rí pé Let me just express this.
Grandmaster Maradona.
You see what he has done today? He has come out to steal the focal point again. He has come to take the spotlight instead of letting the case go on in a proper
Ah, please help me to power tap, my people. African TV, are you still there?
Àwọn èèyàn bọ́ ẹ̀ máa wá jáde, ó tún fẹ́ tú gbogbo ẹ̀ way forward and the justice that we're beginning to identify. He has come again to steal the spotlight. And if you're wise, ignore this. Ignore this.
Thank you, sir.
Let's focus on Mohbad.
Thank you. Thank you, sir. I appreciate. Thank you, African TV. I just want to clear something. Joseph Aloba did not come to apologize. No. He came to massage the ego of where the money is. African TV. You know, he didn't come to apologize. Super Vibes streamed him today. He didn't come to apologize. He came to massage the ego of where the 13 million naira is. That's what he came to do. He came to appeal to the critical thinkers. He was calling Bukky Jesse mommy. Pleaded with Comfy. He was pleading with bullies. And he had the effrontery to call Tenny Omologo, Tenny Omolofo. And this is a man saying he doesn't want fracas. African TV, he did not apologize. No, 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 he did not. He came to collect or to appeal to their sense of emotions on the 13 million for the DNA. So, but Joseph Aloba, we know you didn't come to apologize. You know what you did. Kò dẹ̀ jẹ́ wá, àwọn ò kó yín jẹ. So just to clear African TV. Thank you so much, brother. Mami Omologo, you have the floor. Please try to insert why, kí ló dé, kí ló ṣẹlẹ̀ into your narrative. When you are speaking, you have 5 minutes. Mami.
Can you hear me clearly? I'm driving. No, ṣé ń gbọ́ mi?
100%, ma.
Ẹ káalẹ́ o.
Ẹ káalẹ́, ma.
You said why. I'll tell you why I have the long tail and two branches.
And two branches.
One branch is antisocial and anti-justice. The other one is critical thinkers. Ṣẹ́rí, ẹ̀hún èèyàn ti sọ pé ó ti ṣó ojú ẹ̀ fún yín. Ẹni tó bá dẹ̀ gọ́ kó máa buy into all this bullshit. Bàbá yìí ò wá bẹ̀bẹ̀ owó ló wá wá nígbà tó ń dárúkọ tó ń bẹ àwọn èèyàn, àwọn olórí ẹbí ló dáwó jù àti àwọn ọmọ mi jọkẹm. Mi ò ever gbọ́ tó dárúkọ wọn rí tó sọ pé kó má bínú. So àwọn wo gangan ló wá bẹ̀? Torí ẹ sọ pé ó ń listen sáwọn èèyàn, àwọn wo ló wá bẹ̀? Àwọn tí wọ́n wà lọ́wọ́ wọn lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí báyìí tó fẹ́ gbà ẹni tó bá dẹ̀ ń because ní other side níṣẹ́ ló inú wọn ń dùn. Kò yé mi, ṣé ẹ̀ ń jubilate pé inú yín ń dùn ni? Because reason tẹ́ ṣe máa mọ̀ pé máa yín wicked ni pé adúrò owó tó dá fún un, kò tí ẹ̀ rò pé kóun gbé Mohbad sí private morgue. Bàbá yóò tiẹ̀ rò débè rárá rárá nínú owó yẹn. Mi ò mọ nǹkan tó fi gbogbo adúrò owó yẹn ṣe. Ó gbé bọ́ọ̀ yẹn síbẹ̀ torí gbogbo reason tí gbogbo wa fi ń dáwó, torí ọmọ tó wà ní morgue ni. Ó dẹ̀ torí ẹ̀ ní kò tiẹ̀ preserve body ẹ̀. Ìwọ ń náwó lọ, ẹ̀yin wá sọ òkú ọmọ ọlọ́mọ di competition. Èmi ni àwa la win, ẹ̀yin kọ́. Wọ́n máa ṣe orin fún wa, ẹ̀wọ̀n ẹ̀ ń jó, ẹ̀ ń yọ̀. Like, what is wrong with us? Kí ló ń ṣe wá gangan náà? Ẹ jọ, Crunchy Queen, tẹ ẹ̀yin náà tẹ bá ti ṣe show ìtàn, ẹ wá show mi ṣe, ẹ yé máa dárúkọ máa yìí mọ́. Ó irritate me. Orúkọ máa yẹn irritate me because this man is not a father, he's a shameless man. Àti rẹni tó pọ̀ ju Alọ́ba lọ, tí ó dẹ̀ pé kò dẹ̀ kò gbàgbé, kò torí ẹ̀ sọ pé ah, kóun máa ṣe àwọn orúwà tó ń wù yìí. Ẹ wá sọra yín di enabler, ẹ̀ ń hèlẹ̀, ẹ̀ ń pọ́nlé, ẹ̀ ń pọ́nlé, ẹ sọ pé kó máa jà lọ, ẹ máa fún lówó. Owó òṣìwò lẹ ní? Owó òwòrè wo lẹ ní gan-an tẹ́ẹ̀dẹ̀ máa kẹ́ máa bẹ̀rù Ọlọ́run? Ọmọ ọlọ́mọ wà níbi tó wà, ìwọ́dẹ̀ ń cash out. Ẹ wo, ẹ ti ẹ wo bó ṣe rí. Má bínú, Crunch Queen, pẹ̀lú àdúró owó tó nínú, ẹ wo bó ṣe rí bí alákìísà. Ẹ rí gbogbo orun mú ẹ ní.
No, No, picture 2 years ago leléyìí, màmí.
No, lórí live lẹ́ni, ẹ rí pé kò rántí dá irùngbọ̀n ẹ̀ ní, ẹ wò dáadáa.
Ah, mi wo show ẹ̀ rárá. I didn't watch it.
Ah, ó dákẹ́ lọ wò náà.
Watch it.
He's a very very useless man. Kọ́yẹ́ máa pè é ní kọ́yẹ́ máa pọ́nlé mọ́, kọ́yẹ́ máa pọ́nlé because ó ti dá gbogbo wàhálà oríṣiríṣi lẹ́lòmí ò lè sùn, wọ́n ń jà, wọ́n ń ṣépè fúnra wọn torí máà nìyí.
Didn't watch it.
Ṣe wọ́n ti gbé fọ́tò ẹ̀yìn náà tó ń bú yín, tó ń ṣépè fún yín? Ó wá lọ wá jẹ́ pé àwọn tó ń bully èèyàn lórí internet, àwọn ló wá ń gbé lọ́wọ́ sókè.
Wọ́n sì gbé picture mi last week.
Ló sọ pé kó kárí because wọ́n ti threaten pé àwọn máa bully ẹ̀.
Tẹ́nìkan send ẹ̀ sí mi. Àbí this week. Bẹ́ẹ̀ni.
Ẹni tó bá wù kó dá owó fún Aloba.
They did it.
As far as I'm concerned, ó ti jẹ́wọ́ irú èèyàn tóun jẹ́. He doesn't want justice for this guy. Whatever people think they can do to get justice for him, if not, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, gbogbo àwọn onífọwọ́ wa sin ọmọ wa o. Bóun ṣe fẹ́ ṣe life títí ẹ̀ ní, ẹ jẹ́ kó lọ sin ọmọ yìí.
Àmín Jésù.
Ẹ jẹ́ kó ọmọ yìí kó máa lọ, ẹ jẹ́ kó lọ sùn. Tó bá tiẹ̀ sọ mọ́ kẹ́ wò bóyá bọ̀bọ̀ yìí gan máa rọ̀rọ̀ sọ. Gbogbo àwọn tó ń pariwo bí wèrè, wọn ò ní topic because wọn ò ní brain, wọn ò ní nǹkan tó lè put together kó ṣe content, kó sọ̀rọ̀ àfi Mohbad.
I agree. I agree. Totally agree.
Tó bá dẹ̀ ti sín, people will move on. I am not happy every day sitting around talking about this poor poor man.
Correct.
Ọmọ mi jùlọ, for goodness sake. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, gbogbo àwọn nǹkan tí ẹ̀wọ̀n àwọn chairman ń ṣe, ẹ fi ń falẹ̀. Ẹ jẹ́ kó pe bọ̀bọ̀ ẹ̀, kó bá ọwọ́ ṣòkòtò ẹ̀, kó bá mú account mú ìwà. Ṣé kò ti divert owó yìí sí àwọn family ṣọ́ ti jọ pín ní? Ká mọ ibi tó wọ́ wà, ká dẹ̀ move on. These people are useless. They are not even worth our time. Ẹni tó bá fẹ́ ṣe ìtọrẹ àánú, ìlú tẹ wà tẹ́tí lówó, àwọn náà ní charity. Ẹ support wọn bẹ̀ tẹ́ ẹ bá trust charity Nigeria. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, and thank you, Crunch Me, for doing a wonderful job.
Thank you so much. I appreciate you. Any day, you know I appreciate you, ma.
Abiyamọ tòótọ́ ni.
I love your submission.
Thank you very much for having me.
You are You are 100% correct. Wọ́n lọ sí Mohbad. Bọ̀bọ́ ìkan fi Mohbad cash out ni. That's what he's doing. You keep saying people are collecting igi ewédú Baba Mohbad. Why? Ìwọ náà gba igi ewédú now. Baba Mohbad. You dey collect lion, you dey collect pẹ́pẹ́yẹ. So the question we are asking is why? Why are you using Mohbad's name to cash out? Look at how you looked 2 years ago. That is the truth. So 100% I support what you said, my big auntie. Kí wọ́n lọ sí? Because Aloba is not ready to get justice for Mohbad, and that is the truth. He's pursuing DNA.
Ẹ Kalẹ́ ma, ẹ má bínú. Ẹ jọ̀ọ́ ma, mo ti fẹ́ débi iṣẹ́. Can I quickly say something?
Ẹ jẹ́ kí n pàtẹ́wọ́ fún màámi. Go ahead, my sister Moremi. Go ahead, ma.
Ah, hey, ẹ kalẹ́ gbogbo lé o.
Ẹ kalẹ́ ma, you are welcome, ma.
This is serious. Crunchy Queen. This is serious. Well, inú mi ti rọ̀ díẹ̀ gbogbo bí African Queen ṣe ń sọ̀rọ̀ yẹn, I was boiling. Like, ṣé wọ́n máa ń gbáyàn kó tó fúnra ẹ̀ lójú pé kí ni bàbá ńlá kú bàbá ẹ̀ fẹ́ ṣe? Ṣé tó bá gbáyàn tán, wọ́n tún máa ń sọ pé òkè kò sí ní tó fẹ́ ṣe sí i? Because Mi ò mọ̀, bàbá yìí ò lògùn.
Ó sùn wa o.
Àwa ní ká lọ tó wà máa bọ́ṣọ. Time wà tó wà ká lọ wá nǹkan gidi fi ṣe.
Correct.
That is the bitter truth.
Correct. Bẹ́ẹ̀ni.
This man is who he is, and he can't change at his age. You can't even expect a change from him because that is who he is. A useless man. A useless man. Script ni wọ́n ni máa yìí ló kọ fún wa.
You're correct.
Script ló kọ fún wa mà.
You're correct.
And let me tell you, àti ìrí nǹkan kan ṣẹlẹ̀ tó bá sì tọrùn bọ́ case yìí, because èmi ò ní tàn yín, justice ti fojú ara ẹ̀ hàn already. Ká má tanra wa, justice ti fojú ara ẹ̀ hàn pé òun ni òun obstruct justice from day one. It is obvious, ma. This man has been obstructing justice from day one.
He is, he is. He is, sister. He is. Ah, òun kò lè jiyàn ẹ.
And I tell you, we are so emotional.
He is.
Kò sóògùn kankan bì kan, kò sálágbára kankan bì kan.
Ah.
Ìtanra ẹni jẹ ni mà. Kò sólóògùn kankan bì kan, kò sí.
He is very obvious. All the signs are there now. All the actions he took is to obstruct justice. He is. Oh, let me clap for her. Oh, and she was making beautiful submission. Oh. Ah. She was making good submission. Oh, ah. I appreciate you, me. Oh, I appreciate you, my auntie, Auntie Amori. Ẹ ṣé, mo dúpẹ́ gan.
Ok, Oyin kan tèmi TV, ó yá, ẹ gbóhùn sókè.
Màámi, ẹ kalẹ́ mà.
Alọ́ba Why? Kí ló ṣẹlẹ̀? Kí ló dé tó fi ṣe báyìí?
Mo fẹ́ Mo fẹ́ kẹ́ lọ ṣe nǹkan kan ni màá bọ́lẹ̀ nsìn.
Ok.
Gbàgbọ́n fi dé ṣò bàbá, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní kọrin orí mo bá lẹ́nu wọn tán kọ. Ṣé wàá rí mo ṣe wá kó lórí péjì wọn, ẹ fẹ́ fi wá gbé fídíò wọn wá, fídíò tó ti wọ aṣọ tó ṣe lé nìyẹn. Ẹ lọ wo fídíò yẹn kẹ wá padà wá sọ̀rọ̀. Ẹ lọ fídíò fóònù yìí kejì, ẹ fi wo fídíò tó ṣe lé ní tó wá síta. Wàláì, ẹ bá fi wọ́n ní alẹ́ lórí tó wá tún dáwó ó ń tọ̀hún sàárà ya sí ni. Ẹjọ́ ẹ̀sà náà single náà tẹ́ pé ẹ bá mọ̀ pé owó yín lára ẹ̀sà náà single mother, ẹ dọ́fọ̀ bàdìlẹ̀ ẹ̀ ní dààmú ayé.
Àmì.
Ẹ lọ wo fídíò yẹn náà, ẹ bá fóònù yín kejì, ẹ lọ fún fídíò yẹn. Bàbá yẹn wò lẹ́nu géètì, àwọn fídíò wọn á pọ́kẹ́tì àpò méjèèjì ṣẹ́tọ́ mi ẹ̀kú nìyẹn.
Mélòó la fẹ́ sọ, Oyin kan? Mélòó la fẹ́ sọ? Mélòó la fẹ́ wò nínú fídíò bàbá?
Mọ́mì, tẹ bá lọ wo àwọn parent bá mi ṣe, ìyá bá mi ṣe ti fẹ́, ó ti di arúgbó lórí àìsàn ọmọ wọn.
Ah.
Bá mi ṣe ní last born o, kò ń ṣe àkọ́bí o, kò ń ṣe kejì o.
Bẹ́ẹ̀ni, she's the last child, bẹ́ẹ̀ni.
Bá mi ṣe ní àbígbẹ̀yìn wọn.
Bẹ́ẹ̀ni.
Àwọn parent yẹn ti di jálajàla torí pé ọmọ wọn kú. Ẹ lọ fídíò ìjọba ṣe lẹ́yìn kan tó bọ́ síta wá, wọ́n pocket àpò méjèèjì ni bàtà wọ́n wá sún ẹsẹ̀ wọn ṣù wá ń ṣáìn mọ̀nàmọ̀nà. Ṣé torí ṣé ìta tó bọ́ sílẹ̀ nìyẹn?
Oyin kan, mi ò fẹ́ rẹ́rìí o. Ẹ má jẹ́ kí n rẹ́rìí.
Búkì sọnù fídíò rẹ̀ tó ṣe láti pé wọ́n gbọ́ kó owó yẹn fún bàbá ₦30 million yẹn, pé ₦1 gbọ́ bọ́ta sọ bàbá mọ́, pé àwọn tí kìtìkà àwọn gbọ́ fún bàbá ní ₦1 ní ₦30 million yẹn, owó yẹn náà torí ẹ̀ wá síta.
Màámi olórí, I cite you, ma.
Tẹ́ ẹ bá járọ̀ mi, ẹ lọ wo fídíò ìjọba ṣe kan tó wá síta lẹ́nìí, ẹ lọ wo ẹ lọ
Oyin kan, mélòó la fẹ́ sọ nínú ọ̀rọ̀ bàbá?
Owó yẹn ni bàbá.
Mélòó ibo la ti fẹ́ bẹ̀rẹ̀?
Ẹ wẹ́ tọmọ rẹ̀ kú.
Ẹ kalẹ́ o. Ẹ kalẹ́.
2 years
Chairman, ẹ hold on Oyin kan.
Owó yẹn ni owó yẹn ni bàbá yẹn target.
Chairman, ẹ hold on, sir. Just ẹ hold on, sir. Ẹ hold on.
Ẹ kalẹ́. Ẹ kalẹ́.
Ẹ hold on fún Oyin kan.
Èmi
Mi ìfẹ́ jẹ́ kẹ́ kọ́ tó Oyin kan. Ah, Prince, ẹ má tí unmute, ẹ jọ̀ọ́ sir, ẹ jọ̀ọ́. Mo bẹ̀ yín ni, ẹ jọ̀ọ́, ẹ má tí unmute. Oyin kan, ẹ wrap up. Oyin kan, ẹ wrap up.
Wọ́n mi ẹ̀jẹ̀ ẹ kọ́ máa sọ fún lọ.
Ah, Oyin kan, ẹ wrap up.
Fídíò yẹn fẹ́ kẹ́ ẹ lọ wo fídíò yẹn, kẹ́ ẹ wo tó ṣẹlẹ̀ ńbẹ̀ lẹ́nìí sẹ́, ẹ lọ wo fídíò yẹn sẹ́.
It's annoying. It's annoying, to be honest. Joseph Aloba, we know you are the main obstructor of justice. Now we know now. For 2 years, for 2 years, you shielded those in the house with lame excuses. Supreme raised a petition on your behalf to sue Wunmi. Ó ló máa bójú ẹ̀jẹ̀, ó bójú ẹ̀jẹ̀, ó sign now. Ó bójú ẹ̀jẹ̀, ó sign now. The same thing you've done for your foolish thinkers. Tó ń sunkún egbére kiri. Now you want to rub their ego because they have 13 million naira for you. Let me allow Prince Ade Mabinu. Chairman was here before you. One drop, one to padà wá ni. Let me allow chairman. After chairman, then Prince will come in. Chairman, you have the floor, sir.
Okay. Yeah, thank you.
Let me clap for Oyinkan.
Ọ̀rọ̀
Mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ kí yín o, Mami Olórí.
ọ̀rọ̀ tèmi ò
Good to see you, ma. Chairman, okay, Perry.
ọ̀rọ̀ tèmi ò Ọ̀rọ̀ tèmi ò ní pọ̀, ọ̀rọ̀ tèmi ò ní pọ̀.
Okay.
Mo kí host. Thank you for having us and good evening to everybody on the panel and comment section. I cite you all. Ṣíun lọ́bẹ̀ oge tèmi. Honestly, somebody spoke my mind the other way that
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, chairman, ẹ dúró, ẹ wo Jossy.
Dá fún ìyá mi, ẹ kò ní bàjẹ́ fún yín, ẹni ọmọ ẹ kú rèé.
Ah, No, ṣé sọ̀fíọ́ ni ṣó ti ń ṣiṣẹ́ sọ̀fíọ́ mọ́ṣẹ́ ni?
Joseph Aloba.
Ẹ mú látẹnu géètì Perry, ẹ mú látẹnu géètì tó ti fẹ́ wọlé nǹkan ẹ ti mú fídíò yẹn, ẹ dá
Ó yan fandafanda náà ni.
Okay, àtẹnu gate, Okay.
padà sẹ́yìn. Ẹ dá padà.
Ah,
Bóyá ó ń wọn lẹ̀, ó ń wọn diameter ilẹ̀ yẹn àbí kí ló ń wọ̀n.
Tẹ̀tìrì wọ́n ń wo aago, wọ́n ń wo bàtà. Ẹni ọmọ ẹ kú rèé.
Joseph Aloba, why? Joseph Aloba, why?
Ó pọ̀ ó pọ̀ fún Jossy gbẹ̀ngbẹ̀.
Ah, Joseph Aloba, why? Ìwọ lọmọ rẹ kú, ìwọ lọmọ rẹ kú, ìwọ náà ń gba gé ewédú, ó ń gba pẹ́pẹ́yẹ, ó ń gba lions.
Mi ò rí Ọlọ́run rí eléyìí máa kọ rí gbèsè ayé mi.
Ó yẹra ẹ̀ wò. Wọ́n ní sí ní wèrè yẹn. This comment section.
Àwọn ṣẹ̀ wá lọ ṣe ṣóò fún yín, àwọn àṣẹ lọ ṣe ṣóò àbẹ́ ẹ̀rọ Ọlọ́run.
Ọlọ́run, ẹ bá mi gbọ́ Ọlọ́run tóbi.
Anyways, ẹ
Allahu Akbar.
Allahu Akbar.
continue. Ẹ̀yin tẹ́ bá ṣẹ̀ ń dé, màá play ẹ̀ fún yín. Alright, ẹ máa enjoy lọ.
Okay. Ah,
Anyway, thank you, Perry, for that beautiful intro, and thank you, Crunch Queen, for
interlude.
Thank you, Crunch Queen, for that interesting background. In fact, somebody spoke my mind that if you can even look for something else to be discussing, I think at this point, this man is not something I just want to be talking about because tí wèrè bá ń léyàn lọ́jà, téèyàn wá ń lé wèrè padà, at the end of the day, ta ló máa kọ́kọ́ mú pé wèrè ni? This man is hell bent. Ó ti mọ̀ pé owó ti wà ní àpò òun ti broke. Ah, ẹnìkan sọ̀rọ̀ kan láàárọ̀, ó ní ó ti náwó yẹn kù 50 kọ́bọ̀, àbí bá lọ ṣe sọ.
Sister mi Oyin kan, ẹjọ yá mi space yín kí n gbé Andy wọlé. Sister mi Oyin kan, ẹjọ ẹjọ yá mi.
Ẹ drop mi, kò sí wàhálà, ẹ drop mi, ẹ drop mi, ẹ drop mi ma.
Wọ́n sọ pé Chairman, Wọ́n sọ pé owó ti kú wàsó, owó ti kú wàsó.
Thank you, ma. Thank you. Ẹ ṣé.
Ẹ owó ti kú wàsó, ẹ̀hẹ́n. Wọ́n ní owó ti kú wàsó. In fact, mo gbọ́rọ̀ yẹn láàárọ̀, ẹ̀mí náà ronú sí pé owó ti kú wàsó. Ó dẹ̀ ti mọ̀ pé 30 million
Crunch, ẹ drop me, ẹ drop me, Crunch.
Okay, ma.
Ó dẹ̀ ti mọ̀ pé 30 million ti wà ń bì kan.
Ṣé Perry nìyẹn?
No, ó dẹ̀ pé ọmọ ológo ni.
Ta ló ní kí n drop òun? Ẹ̀ mọ́.
Ọmọ ológo.
Mo ti drop ọmọ ológo lọ ní kẹ́ drop àwọn.
Ọmọ ológo ni.
Oh, okay.
Ó dẹ̀ ti mọ̀ pé 13 meter kan ti wà ń bì kan tó ń mí.
Ah.
Ah, wọ́n á ní kẹ́ pé wọ́n á ní tá bá ní kó dọ̀bálẹ̀ fara rà á at this point in time, á dọ̀bálẹ̀ fara rà.
Ah, Joseph Aloba, why?
Tẹ́ bá ní kó ṣépè fún ìyá ẹ̀ at this point, ó máa ṣépè fún ìyá ẹ̀.
Joseph Aloba, why? Why now?
Tẹ́ bá ní kó pe Tinubu ní wèrè 13 times, á pe Tinubu wèrè because ó ready láti gba owó yẹn, kò sí nǹkan kan lẹ̀ mọ́. So for someone that could be that, ah, it's obvious that this guy is just about the financial gain that he can accumulate at this limited time to me.
Joseph Aloba, why?
Okay, so I'm not really baffled because kò news mi, his lifestyle, the kind of person he is. Tó bá ní kí n kọ dósì ẹ̀ wà láì, kò ní gbà mí 20 minutes, máa fi fún yín ní 1,000 words, kò ní gbà mí 20 minutes.
Ìjọ sá, ẹ má bínú sá, ẹ bá wọn mix àwọn kan ò gbọ́ Yorùbá o, ẹ jọ sá.
Àwọn kan ò gbọ́ Yorùbá ó tí bá ti fẹ́ sọ̀rọ̀ burúkú, èmi máa ń fẹ́ sọ òyìnbó.
Ẹ máa bá wa fi why sáàrin ẹ̀, ẹ jọ̀ọ́, ẹ máa bá, please help us insert why into your narrative because
You know?
Chairman, chairman, chairman.
So, Yes, ma'am. Ma'am.
Ẹnu Jossy ti gbẹ, ẹnu ẹ ti gbẹ, ó ń wá 30 million, that is why tó ṣe apologize, ó máa ké kú ní Jossy.
Can you imagine? Ṣé rí? Anyway, ẹ̀sìn ẹ̀ náà la máa wò. Ṣé bí a ṣe máa ń this is how we hang on the cliff. Tá a máa wò ẹ̀sìn at the end of the day and see ibi tó bára ẹ̀ dé. Ṣe rí ń sìn, ṣé ẹni tó sọ pé kó lọ bá ẹnìkan sùn kó tó rí pé ó lè rí nǹkan kan gbà, ṣé kò lọ bá ẹnìyẹn sùn kó tó rí pé ó rí nǹkan gbà?
Ó bá sun o, he sleep with am o to collect motor.
Ṣé ẹni yẹn ló máa ní Ẹhẹ́n, sẹ́ni ẹ lọ́ máa sọ pé torí 30 million pé ó yá lọ bẹ̀bẹ̀, ó yá lọ dá lọ apologize in public, ó máa bẹ́ bọ́ta ni. Ẹni tó tún lọ dá nkàrà àbí ṣàǹkàrà láṣọ yẹn, ó tún lọ dá Aṣọ wo láṣọ yẹn náà, ó lọ dá Kampala kó tún fi wá bẹ̀bẹ̀ ń ta.
Kampala.
Anyway, that's his life. Everybody got his life. That is his life. Whatever téèyàn bá ṣe, whatever you do on life, Ọlọ́run àtijọ́ ló ń pẹ́ kó tó mú yàn tí sìn F-35 ló máa lò wá bá ẹ̀ka ẹ̀ mọ́lé. Okay, so my own pity is people that still want to be following him mentally, kán tọ́jú ara wọn, kán wò láwò rẹ́rìn, kán wò láwò sunkún, kó ní kálukú lọ jẹ̀bà kó sùn. This man is not someone that you can put your heart and say, "Hey, hey, hey." Ó máa bójú yín jẹ́ gbẹ̀yìn ni. Ó máa bójú yín jẹ́ ni. Àánú mi dẹ̀ ṣe lady tó ń tẹ̀lé kiri, backup singer ẹ̀ òjì yẹn. Mo fún yín lóṣù kan, ó máa ìyẹn máa ké padà wá sí public pé public ẹ gbà mí, ẹ tẹ̀ ní gbọ́, kò tẹ̀ ní announce kó tó lọ. He won't even announce, ẹ̀kọ́ ní bẹ́ẹ̀ rí mọ́ ni. It's quite unfortunate. Ẹ̀kọ́ sì pín. Let's look for another thing.
Thank you, sir.
I know you are so vast in so many things.
All right.
Let's look for something else to be occupying our time and our community on TikTok.
I totally agree, Doc. I agree.
And let's forget about this good for nothing fellows tó ń pera ẹ̀ ní Joseph Aloba.
I totally agree.
Tó bá òun kó lọ wá ṣẹ̀ṣẹ̀, ó wá lọ wá ṣẹ̀ṣẹ̀.
I agree.
Thanks, jàre. Thanks, panelists. Ẹ ṣé, mo dúpẹ́. I will be on the comment section. Màá máa ṣe tèmi bẹ̀.
All right, sir. Thank you. Thank you. Because I'll need your space. Thank you, sir. Before I bring in Prince Ade, after Prince Ade, MLH, then Olori, my mama, then Brosteju, Andy, Destiny Kid, in that order. But before I bring in my brother, Prince Ade, I will always Admonish all my panelists, at least try to insert why. Bó jẹ́ Yorùbá ló fẹ́ fi sọ why, kí ló dé tó fi ṣe báyìí, ẹ ṣáà bá mi run mọ́ nu narrative yín, because it's 2 years down the line and it's very, very clear that Joseph Aloba has obstructed justice for his son. The big question is why? The reason why we are gathered every day is to know kí ló ṣe ọmọ yẹn nínú ilé September 11, 2023, and Joseph Aloba has blocked every access to get those answers. The question is why? Prince Ade, you have the floor, sir. Good to see you, brother.
Mama, ẹ káalẹ́ jàre. Good evening, everybody.
100 for you.
Good evening, everybody. All the panelists. Sherry, let me tell you something. Why? Why, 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 why? The reason why I'm saying why is that at this junction, we all can see. We all can see. It is so obvious. When it came out this evening, it's all written in his eyes that he was pushed to come and do what he did tonight. I'm telling you, he was forced to come and do what he did tonight. He begged all the critical thinkers. He begged them. He apologized. Suddenly, it just switched from the day before yesterday to now. It switched. The game has changed. Back to the playground again. I knew he was told to apologize to Olori Ebi and Yomi. And the game is they need funds. And ẹ jẹ́ kí n sọ fún yín, Bàbá Lọ́ba, ẹ lè rí nǹkan gbà lórí platform Olórí Ẹbí o. And Yomi ò dẹ̀ lè support yín. Yomi had said it. He is not in support of anybody in that family except Mohbad Dapai. And that's the fact. We are not ready to work for anybody. We are not ready to support anybody. So, and what support? Stay with critical thinkers. Ọlọ́run á yanjú ọ̀rọ̀ yín. Àwa yọwọ́ kò sí nǹkan tá a fẹ́ ṣe. We are not, abáṣe mama, we are not, I'm not abusing Aloba. I'm not abusing critical, nobody. I don't know anybody and I don't want to know them. Not in this life. I don't want to know them. I don't give fuck about Baba Aloba or critical thinker or anybody. So the deed has been done.
Yes, so
Wọ́n ti show pé they are cultists, the way tó ṣe ń behave by well, I don't want to even associate with anybody. I don't know them. They don't know me. Nobody. Kónkálukú máa bá life ẹ lọ. To hell with anybody. I cannot jeopardize my happiness, my family, my life, my future for somebody I don't know. And somebody I don't want to know. We've done as Nigerians, we've done our best to say justice for the boy we know nothing about. We don't know. He's just a musician like any other. But we were like standing up for the future, for the generations to come in Nigeria. But they are telling us they don't want that. So, ṣé ẹ ti wá rí i pé a deserve irú gọ́ọ̀mẹ̀ntì tá ní Nàìjíríà? Ṣé ẹ ti rí i pé àwa gangan lọ̀tá ara wa? Why tí irú eléyìí fi ń ṣẹlẹ̀? Because ẹ̀mí èṣù ó ń gbénú àwọn èèyàn. Ẹ̀mí èṣù gidi gidi gan ó ń gbénú àwọn èèyàn. And they don't send you, they don't send your mental health, they don't care about you, they don't care how you think about them. So ẹ̀yin tẹ́ ẹ bá ń gbọ́ mi, love yourself.
Love your children. Don't let them bully your children. Take care of your life. Take care of your future. Take care of your present situation. I don't know Baba Aloba and I don't want to know him. I don't care anymore. And I don't want to care about whatever is happening to him. To hell at this junction. Ọlọ́run á fún Mohbad ní justice. Ẹ ṣé gan o. Ẹ ṣé adúpẹ́. God bless you. God bless Nigeria.
Thank you so much, Prince Ade. I mean, you have every right to say what you said, and 100% I align with what you just said. To hell with Joseph Aloba. I mean, even Mohbad will be rolling in his grave and he'll be asking you, "Daddy, why? To what end? Why did you do this? For 2 years, you know the people who took my life were in that house, but you shielded them. Even his own uncle, Darosha, embalmed him. Is it with your permission? Is that why nothing could happen to Darosha? Because you authorized the local embalmment? The question is why? It's a shame. It's a real shame. Thank you, Prince Ade. Thank you, Prince Ade. MLH, you have the floor, sister. Then after that, Mommy Olori. MLH, you can unmute, sister. Prince Ade, ẹ jọ̀ọ́ jẹ́ kí yá space yín kí lè gbẹ́ lómi ìwà jàre. Ẹ má bínú, brother mi.
Yes. Thank you.
Thank you so much, brother. I appreciate it. MLH, sister, you have the floor.
Good evening, Crunchy Queen. Well done.
How are you doing?
I was looking forward to your live, actually.
Thank you so much. Thank you.
Like Prince rightly said, to be honest, it's not worth it. As it stands right now, it's not worth it anymore, to be honest. I'm even more disappointed today because this man came out and I feel like he even messed the whole thing up. Yesterday, I gave my submission for the first time on Super Vibes Live, and I said my bit because even before now, I don't really give a hoot anymore. Like, I just go to platforms, I listen. Sometimes if I feel like I want to contribute, I go up. Most times, hosts will send requests. I won't even, I just decline. I'm not bothered.
It's frustrating, sister, and it's annoying.
I can, I can listen now, but
Online.